Ẹ káàbọ̀ padà sórí ètò wa Èjì Òwúrọ̀. Ohun tí a fẹ́ gbé sọ lónìí, gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, àmọ́ fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé, òun náà nípa a fẹ́ sọ̀rọ̀ nípa ìwà àjẹbánu ní gbogbo ọ̀nà pátápátá, n tá a lè pè ní ìwà àjẹbánu, ohun tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ní. Ìwà àjẹbánu yìí ó lè bá towó lọ, ó lè bá ti àwọn kéèyàn má ṣe nǹkan bó ti yẹ kéèyàn ṣe lọ́nà tó tọ́. A lè sọ pé ìwà àbàjẹ́ òun náà ni ìwà àbàjẹ́ náà ni gbogbo ẹ̀. Àwọn tá a jọ sọ̀rọ̀ lónìí, mo sọ ilékún o, àwọn ẹgbẹ́ kan wà tá à ń pè ní NUAC, Nigerians United Against Corruption. Àwọn la fẹ́ bá sọ̀rọ̀, àmọ́ a máa ṣe wọ́n ní ìpele ìpele ni torí ilékún. Ní àwọn tó súnmọ́ mi kẹ̀gbẹ́kẹ̀gbẹ́, àwọn ni Comrade Taiwo Ẹkùn Afẹ́. Ẹ kú ojúmọ́ o. Mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ sókè dáadáa kẹ́ ẹ wo àwọn ọmọ Nàìjíríà. Ẹ kú ojúmọ́ ìyá mi.
Ẹ ṣé olóòtú.
Bẹ́ẹ̀ náà ni a dẹ̀ ní Comrade Sọjí Àmúṣan. Àwọn ọdún ni wọ́n o, wọ́n ti wá sórí ètò Èjì Òwúrọ̀ rí dáadáa lórí nǹkan míì ni, àmọ́ tó bá wá lónìí lórí ti ọ̀rọ̀ Nàìjíríà ni. Ẹ kú ojúmọ́ o. Ojúmọ́ re ni, ojúmọ́ re ni lónìí o. Ọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ọ̀rọ̀ Nàìjíríà náà ni ó kàn èmi, ó kàn yín náà gbọ̀ngbọ̀n. Kọ́lọ́run ọba kó jẹ́ kí ọ̀rọ̀ Nàìjíríà kó lójútùú. Ẹ bá ń ṣàmì ẹ̀.
Àmín, àmín.
Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀. NUAC, ẹgbẹ́ yìí, báwo ló ṣe bẹ̀rẹ̀? Ẹ̀yin wo gan lẹ kóra yín jọ tẹ́ ẹ sọ wípé bí ọ̀rọ̀ corruption yìí bó ṣe tóbi tó, bó ṣe fẹ̀ tó, bó ṣe sanra tó, bó ṣe lówúra tó yìí, wípé ẹ fẹ́ gbógun tì í, ẹ fẹ́ kó àwọn èèyàn lẹ́yìn láti gbógun tì í, báwo ló ṣe bẹ̀rẹ̀? Ìyá Afẹ́.
Ẹ ṣé olóòtú. Ọ̀rọ̀ tẹ́ béèrè lọ́wọ́ wa yìí, mo fẹ́ fi gbólóhùn kan bẹ̀rẹ̀. Àwọn bàbá wa Sunny Adé, wọ́n kọrin kan, wọ́n ní Nàìjíríà yìí ti gbogbo wa ni,
kó máa gbọ́dọ̀ bàjẹ́.
So ohun gbogbo tí ó ṣẹlẹ̀ ní ilẹ̀ Nàìjíríà, ìlú wa Nàìjíríà tá a wà yìí, ó kan èmi, ó kan yín, ó kan ọmọ kékeré, ó kan àgbàlagbà. Ní láàrin ara wa, àwa ní pé a lè fi ìlú wa Nàìjíríà yìí sílẹ̀ tó gbé máa bàjẹ́ lọ, kó má sí ẹnì kankan tí ó lè dìde pé ẹ jẹ́ káwa náà ṣe èyí táwa lè ṣe. Ibi tá a bá ṣí dé, Olúwa á fún wa ní agbára láti máa Tẹ̀síwájú, so that whatever we have done, our future generation we inherit it, àwọn àbá, then we can go on and know that this is what we are doing.
tẹ̀síwájú. àwọn náà
And that is why we have a motion, we have a word that we say, NUAC, re-engineering the future. Gbogbo nǹkan tá à ń ṣe yìí, a fi ń ṣe pé kí gbogbo wa ká sowọ́pọ̀, ká jẹ́ kí ìlú wa Nàìjíríà yìí kó ní ìtẹ̀síwájú.
Kó ní ìtẹ̀síwájú, wípé kí Nàìjíríà lè ní ìtẹ̀síwájú. Báwo lẹ ṣe wá bẹ̀rẹ̀? Àwọn ò lẹ kóra yín jọ? Ṣé ẹ̀yin yìí nìkan ni, àbẹ́kan pa ẹnìkan pé àbẹ́kan pàbúrò yín kan pé wá jẹ́ ká dá nǹkan kan lẹ̀, ká register ẹ̀, ká dẹ̀ bẹ̀rẹ̀?
Ok, ẹ ṣé olóòtú.
Mo fẹ́ kẹ́ ẹ wò kí káwọn èèyàn rójú yín dáadáa.
Àwọn ara wa, àwọn ẹgbẹ́ àjọ dá ẹgbẹ́ yìí sílẹ̀, àwọn bàbá wa, wọ́n ń porúkọ wọn ní Délé Ọláwọlé. Àwọn èèyàn tó mọ̀ ní Nàìjíríà, tó ti ṣiṣẹ́ ní Nàìjíríà ní, tó wá lọ sí ìlú òkèèrè. Àti bẹ́ẹ̀ náà ti ń wò pé ibikíbi tí a bá ń travel lọ, tí a bá ń sọ pé à ń ṣe ìrìn àjò lọ, wọ́n máa ní Nàìjíríà pé a wà corrupt, pé Nàìjíríà ṣe léyìí, Nàìjíríà ṣe tọ̀hún, wọ́n ṣe gbá, ó ṣe tọ̀hún. Wọ́n ní pé ṣé kò wá sí ẹnìkan tó ní òótọ́ lẹ́nu ní Nàìjíríà tí wọ́n máa sọ pé gbogbo wa wá ń kó gbogbo wa papọ̀, wípé ìṣe wa kì í ṣe nǹkan tí àwọn èèyàn fẹ́ fi etí gbọ́. Ni wọ́n fi sọ pé òkè, àwọn máa wò ó pé káwọn bá àwọn èèyàn táwọn ti rí ní ìlú wa ń bí, ní Èkó ń bí, ní ìlú Ìbàdàn, ní ìlú Ògùn State, lábẹ́òkúta, ní gbogbo àkálẹ̀ Nàìjíríà, pé ká wá jọ jókòó papọ̀, ká jọ ṣe kí ni, ká jọ ronú pé kí la máa ṣe ká máa fi jẹ́ káwọn èèyàn mọ̀ pé ní ìta o, ibikíbi tá a bá fẹ́ travel lọ, tó bá jẹ́ pé London là ń lọ ni, tó bá jẹ́ Belgium là ń lọ ni, ó mọ̀ pé a ní àwọn èèyàn tó ní òótọ́ lẹ́nu, a ní àwọn èèyàn tó ní ìwà rere lé ara, tó yẹ pé wọ́n ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, a dẹ̀ fẹ́ sọ̀rọ̀ ń pẹ̀, so that tá bá máa fi máa bẹ̀rẹ̀, by the time we have started, they will know that We have Nigerians who are truthful, who are really, really there and not corrupted.
l'Abẹ́òkúta, Ẹgbẹ́ yín á ti tó ẹ tó mélòó nú ẹgbẹ́ yìí?
Àti kọjá 5,000.
Bíi 5,000 lẹ ti wà nú ẹgbẹ́ yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sir.
Àmọ́ ó máa ní àwọn ohun tó jẹ́ bíi gbèǹdéke, bíi requirement ṣe láti gbà wọ́n sínú ẹgbẹ́.
We have a requirement. We started this on Facebook page.
Orí Facebook lẹ ti bẹ̀rẹ̀.
Lórí Láti bẹ̀rẹ̀ láti kó àwọn èèyàn jọ. Anything tá a bá fẹ́ ṣe, tó bá fẹ́ tí a fẹ́, if you want to do anything in this country, for you to have a say, you need to get across to both those who are in diaspora and those who are here that are living in Nigeria.
Nigeria.
And so we started it on Facebook. Ká tó wá máa ṣe ní àárín wa ara wa, táwa fi àwa fojú kọjú ní Èkó. Nísìnyí táwa ní Èkó yìí sìn, èmi ni coordinator Lagos State.
Lagos State.
Yes, and at the same time, èmi ni executive secretary for the NUAC in general.
In general.
So that is why tí a fi sọ pé àkọ́kọ́ start láti Facebook, bẹ́ẹ̀ láti ní àwọn member thirty tó 5,000, and now we are starting up in Lagos and we are asking people to join us from Lagos, wherever you are. We have NUAC in Lagos, we have NUAC in Ogun State, we have NUAC in Ibadan.
Káàkiri káàkiri Lẹ ti ní wọn.
Káàkiri, káàkiri. Bẹ́ẹ̀ni.
Kódà ẹ ṣé o, ẹ̀yin Comrade Sọjí Àmúṣan, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, ẹgbẹ́ yìí, kí ni, báwo lẹ ṣe fẹ́, kí làwọn ètò tẹ́ ti ṣe láti fi kó àwọn èèyàn? Ṣé a máa ṣe bí irú ìtàn ṣe bí 1 million man march ní, àbí báwo lẹ ṣe fẹ́ máa ṣe?
Ẹ ṣe, olóòtú. Ara ètò tí NUAC gbé kalẹ̀, òun náà ni pé ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ìdílé, torí tí ò bá sí ìdílé, kò lè sí àpéjọpọ̀, kò dẹ̀ sí tí a lè pè ní orílẹ̀-èdè. Ní tí ìdílé bá tó bá mú jáde ló máa jẹ́ pé ókè o, ìlú tí ọ̀gbẹ́ni ti wá lélẹ̀, ìlú Nàìjíríà ni, ìlú Nàìjíríà ni. Òun la fi ń wò yí pé ká wá sí bí irú ètò yìí, káwọn èèyàn lè gbọ́ nípa.